Níbi tí wọ́n ti ń lé àwọn adigunjalè, sífù dífẹ́ǹsì pa ìyáálé ilé kan lásìkò tó fẹ́ẹ́ kírun yídì. Nǹkan kò fi bẹ́ẹ̀ rọgbọ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kẹrin ọdún yìí lásìkò táwọn ẹ̀ṣọ́ aláàbò sífù dífẹ́ǹsì, ìyẹn Nigerian Security and Civil Defence Corps, NSCDC, ẹ̀ka tìlú Gusau nípínlẹ̀ Zamfara ń lé adigunjalè kan lọ, tí wọ́n sì ṣèèṣì yìnbọn fún ìyáálé ilé kan lásìkò tó fẹ́ẹ́ kírun yídì fún ti ọdún Ramadan yìí. Aláròye gbọ́ pé ṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún lé adigunjalè kan tó ní ohun ìjà olóró lọ́wọ́ lọ. Bí wọ́n ṣe ń lé e lọ bẹ́ẹ̀ ni wọ́n ń yìnbọn sókè gbàùgbàù láti fi dẹ́rù bà á bóyá á jẹ́ dúró, ṣùgbọ́n ṣe ni adigunjalè ọ̀hún sá lọ lẹ́lẹ́lẹ́, kò dúró rárá. Ọ̀kan lára àwọn ọta ìbọn tí wọ́n yìn lọ́jọ́ náà ló ṣèèṣì ba ìyáálé ilé ọ̀hún tó sì kú lójú ẹsẹ̀. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló mú kí ìdàrúdàpọ̀ wáyé ní gbọ̀ngàn tí wọ́n ti fẹ́ kírun yídì náà. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún mú káwọn aráàlú kíná bọ ọ̀kan lára àwọn mọ́tò táwọn civil defence ọ̀hún gbé wá síbẹ̀ lọ́jọ́ náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, ASP Yazeed Abubakar, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kẹrin ọdún yìí sọ pé àwọn ti fọwọ́ òfin mú méjì lára àwọn òṣìṣẹ́ tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà jù sáhàámọ́ àwọn báyìí. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí pé ìwádìí ń lọ lọ́wọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n ọlọ́pàá ti fọwọ́ òfin mú méjì lára àwọn òṣìṣẹ́ civil defence tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣaháàmọ́ àwọn ọlọ́pàá àgbègbè náà. À ń ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ́wọ́, tá a sì máa jábọ̀ ìwádìí wa fáwọn aráàlú lẹ́yìn tá a bá parí ìwádìí náà tán. Ṣá o, alūkkóró àjọ civil defence nípìnlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Ikon Oche, ní kò sóòótọ́ nípa ẹ̀sùn tí wọ́n fi kan òṣìṣẹ́ àwọn yìí rárá. Ó ní lóòótọ́ ni àwọn ẹ̀ṣọ́ civil defence ẹ̀ka ti agbègbè Gusau nípínlẹ̀ Zamfara lọ́ọ́ dáàbò bo àwọn olùjọ́sìn tí wọ́n fẹ́ kírun lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kẹrin ọdún yìí. Wọ́n gbúròó ìbọn níbi tí wọ́n wà, wọ́n pe ara wọn jọ láti lọ́ọ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Nígbà tí wọ́n máa débẹ̀, òkú ìyáálé ilé kan ni wọ́n bá nílẹ̀ tó ti kú. Nítorí pé àwọn òṣìṣẹ́ ọ̀hún ló wà nítòsí ló mú kí àwọn aráàlú fi rò pé àwọn ló yìnbọn lu ìyáálé ilé náà ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í bá wọn fa wàhálà lọ́jọ́ náà. Wọ́n kíná bọ àwọn mọ́tò wa lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ṣùgbọ́n àwọn ọlọ́pàá agbègbè náà ti pẹ̀tù sọ́kàn àwọn aráàlú ọ̀hún tí gbogbo nǹkan sì ti padà sí bó ṣe wà tẹ́lẹ̀ báyìí, gẹ́gẹ́ bó ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.